Bàbá mi Bọ́lá Ahmed Tinubu, bàbá mi Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run nípa yín o, Ọlọ́run nínú mi sí yín o, Ọlọ́run nípa yín o. Bàbá mi Olúbàdàn
Abdulrasheed Adéwọ̀lú Ládọjà.
Senator Governor Àkànmú Adéwọ̀lú
Ládọjà.
Arusawa.
Arùsáwà Ọládọjà. Bàbá yẹn ló ti mọ̀ tó mo ní bàbá àti Ọlọ́run tí ó ní dúró pẹ̀lú bàbá àsọmọ tó ń gbé mi lọ ọlọ́mọ pé tí wàhálà yẹn bá dé mi lẹ́nu kankan tí ó yọ mí ilẹ̀ bàbá gbọ́ndé tó lè mọ sáré kiri tọmọ bí wọn bá fẹ́ gbọ́ tọmọ bú ọ tọmọ tó wà ó ti kú. Àsọlọ́ mọ̀ mọ̀ paládọ̀jà mọ́ fún mi pé fọkàn rẹ balẹ̀ sámọ kó ń bẹ sádùúró ilé tó ń sin wọn àwọn ará ọjọ́ òní kọ́ ọjọ́ ọ̀la rẹ tó lọ dáhùn tó gbára bàbá rẹ òní ká bàbá tó kù fún ọjọ́ bọ̀ ẹjọ́ ẹ̀ náà Ládọjà. Bàbá wa Ọlọ́run bá wa kẹ́.
Ọgbà fọlọ́ ni.
Àmín.
Ọlọ́run wa wọlá kíkẹ́ bàbá. Bàbá ti wà lọ́dọ̀ Ọlọ́run, bàbá ń rí wa, àwọn òní bàbá. Gbogbo àwọn tí ó wà ní ẹ̀mí bàbá láti mọ bẹ́lọ̀ fún ilé ayé tá a wà yìí, kọ́lọ́n bá wa fi ìrántí bàbá wa Bọ́lá Ahmed Tinubu sí bàbá lọ́kàn, kọ́mọ bá bẹ́lọ̀ fún kẹ́mi bàbá Tinubu yẹn ó gùn, kọ́lọ́n jẹ́ oúnjẹ ìjọba pẹ́ kọ́ jẹ́ dìgbà tó bá wù. Bàbá wa mi wá kú tọ́nu mo tó sọ tí ì sèrọ tí má parọ́ kọ́lọ́n béèrè lọ́nà tó bàbá tó fún mi. Bàbá wa mi wá kú tọ́nu irú bàbá gbòdì ní sírú mi, kọ́lọ́n jẹ́ bàbá yẹn ogun dáṣọ nígbà mi ti bá dùn mọ́ ronú ara mi pé irú àwọn bàbá wọlé sọ́ni ká ń wá rú mi wá sí Kútọ́nù ta lè ní wọ kan wọ́n tọ́ wá jẹ́ nkẹ̀kẹ́ tó bá ta tèmi gan bẹ́ẹ̀ lọ́n ti mọ́ dé tó jẹ́ pé dídé tèmi gan lè ṣàǹfààní fún ọ gan.
Tí ó máa táwọn ọ̀ràn tó ti dá.
Àtọ́ ọ̀ràn ẹ̀wìrì tó ti dá èmi gan lè bọ́ parí ẹ̀. Àjàní Bello ọlọ́run ọ̀run kẹ́ oníbọ́jọ́ kú ẹ̀dá bá tó ẹ̀dá mọ́ kú. Bàbá tó jọ kú ẹ̀dá bá ti pé ìyún kò sí nǹkan kan tá a lè ṣe sí yẹn. Ọlọ́run bá tó wà láyé tó lọ yóò fọ̀rọ̀ kẹ́ bàbá lọ́dọ̀ tèmi. Bàbá dáa ìmọ̀dọ̀ tiẹ̀ o lọ́dọ̀ tèmi. Ah, bàbá Àjàní Bello ẹni Ọlọ́run tán yẹn yẹn. Tẹ bá wo bàbá ńgbà mi bá tẹ bá bọ bàbá lọ́wọ́, bàbá wà dàbí ọmọ kékeré máa ṣe tó jọ lọ. Kò dẹ̀ sí ìṣòro tẹ́lẹ̀ bí wàá bá bàbá mi dèbè lọ́wọ́ àti pẹ̀tẹ́lẹ̀ láàrin seconds sáròjọ́ wọ́n sáròjọ́ tó bá ti ṣàlàyé ìṣẹ́ ní bàbá wọn gbé fóònù pé bá ń pe fún mi fóònù Abbas, ẹ bá ń pe kíní kan kó tó wọ́tọ́ mẹ́jọ wá tó sọ̀rọ̀ tó sàdàpọ̀ ẹni yẹn, bàbá ti kẹ́ nìyẹn làwọn ti parí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ mi ọlọ́mọ tó bọ́ yẹn jẹ́ ọ̀tá. Èmi nísìn Christian ni mí. Bàbá wa láwọn fẹ́ mú mi lọ́wọ́ Mẹ́ka, mo lọ́wọ́ mi ọlọ́ Mẹ́ka ẹ̀mẹ́ta, bàbá sì tó Mẹ́ka fún mi.
Allah akbar.
Sunday nǹkan sí ọ ni Mẹ́ka yà lọ lọ.
Tí ẹ débẹ̀ kó orí bó ti
tí ẹ débẹ̀ ọ̀dà mọ́ bàbá débẹ̀ mọ́ kéwọn.
Tí ẹ kọ́kọ́ débẹ̀ wò ná.
Wọ́n sá débẹ̀. Wọ́n ní
Kódà Alhaji Kazeem Elétù.
Bẹ́ẹ̀ni, wọ́n àrèjì.
Ó ti àrẹ́ǹjì pé
tó bàbá sọ fún pé báyìí báyìí mo àti mo délé mo ní bàbá pẹ̀lú mi lọ. Bàbá ní káwọn sọ ọ̀rọ̀ bàbá kan náà ọ̀dà wa lọ ẹ̀ múra. Mo sọ̀rọ̀ mo wọ̀ ní sọ́wọ́n ti dé múra.
Wọ́n sá máa wò mí.
Wọ́n sá máa wò mí. Èmi ọ̀bẹ lọ́n fún wọ́n sá máa tẹ̀lé mi. Mo ní nísìnyí máa lọ bó mo fẹ́ kírun wa kò ní ìdìbò kírun wọ́n sá tẹ̀lé mi débẹ̀. Wàhálà ìbí ọ̀dà sọ ìdí bàbá yẹn fẹ́ràn mi mọ́ bó ṣe jẹ́ àgbà mùsùlùmí àgbà. Bàbá lè ṣe pé torí mùsùlùmí ọjẹ́ kí ni mo ṣe fẹ́ràn rẹ̀. Èmi mi fẹ́ràn rẹ̀.
Bàbá ní mo fẹ́.
Gbogbo táwọn ọmọ bàbá bá wà láyé Ọlọ́run fẹ́ràn wọn. Ṣé mo pé báyìí bàbá fẹ́ràn mi torí àti ìjọra èmi mò ń oúnjẹ gbà ní mi. Kírísítẹ̀nì ni mí, Kírísítẹ̀nì ọ̀hún gan dẹ́ndẹ́n, Kírísítẹ̀nì ọ̀hún náà dẹ́ndẹ́n. Bẹ́ẹ̀ bá ní gbàdúrà Kírísítẹ̀nì ọ̀hún gan ọ̀hún gbà tí kí wọ́n sọ pé àgbà náà àwọn àgbàlagbà ní kan náà ní mo rí. Bàbá yìí fẹ́ràn mi. Bàbá wọn bí ìyá mi pé ìwọ ìyá Sunday òbí Sunday àjẹni ọmọ mi ní rárá, oṣù ni ọmọ mi ní rárá, àwọn ètùtù tẹ́ mọ́ mi bẹ̀rẹ̀ lọ kí lọ́mọ. Bàbá níbi tọ́lọ̀ ń pa mọ́ sí lára Sunday, ìwọ ìyá tó bí olè mọ́ èmi àmì ẹ̀ lèmi lára ọmọ tó fẹ́ràn rẹ̀. Bàbá ní Sunday òní mu tó kì í mu tí kì í mu kankan ní mu ẹ̀fú.
50,000.
Mo wá dẹ bàbá débi pé mo ní bàbá ẹ mọ ṣètò fún mi kí mo gbáradì kí mo fi bàbá ní ìfẹ́ fún mi ní sọ kankan ọmọ dáhùn àbá àti mọ́ ń tẹ̀ ọ́ lọ ẹ̀ńtúrù wo lọ mú kiri?
Àwọn tí ló mú lè rí báyìí.
Ẹ̀ńtúlẹ̀ ẹ̀ ní parí ẹ̀ bàbá ní ẹ̀ńtú ló mú tó fi rí báyìí eye mú rọ́tọ̀ ọ ìkùnrin ọkà tó bí ìjà lásán ẹ̀ńtúrù wo ló mú kiri kí ní jẹ́ ẹ̀ńtú? Àwọn àfa wọn ṣàdúrà fún ẹ, kì í ṣe dandan kọ́ ọ̀pẹ́rẹ́, kì í ṣe dandan kọ́ kí wọ́n ṣàdúrà fún ẹ. Wọ́n ti ṣàdúrà fún ọ tán, àwọn tó bá wà wọn náà wà fún ọ lóúnjẹ. Àwọn ẹyẹ tí fò bí ládùúgbò rẹ dáadáa wà fún ọ kàn jẹun ìwà rẹ ti gbà ó sì mọ tóbi sí ayé òsì nílé ọmọ mo mọ ìdúró rọ kankan mo dúró rẹ ní ìtàn ọ̀sẹ̀ ìdàlẹ́ wọn kàtàkàtà bàbá sí ọ̀rọ̀ rẹ nígbà tó dé yẹn ọ̀rọ̀ mọ tí yẹn kú mo ní mo gbé pé kẹ́yìn bá mi sẹ́nu lé mi. Ọlọ́run bá tó ní mí tọmọ bàtà kú láyé tọmọ bàtà wáyé kọ́ tẹ́ bàbá sáfẹ́fẹ́ tó dáa.
Àmín.
Èèyàn níwà kọ́ mọ́ torí ọmọ mi Gbogbo bí yóò ti bàbá bá kù sí Ọlọ́run bá ọmọ ẹ̀sìn Ọlọ́run kò lè yẹn sáwà.
Ọmọ kù síbi kan.
Bọ̀ inú gbèsè ayé tèmi tí mo súnmọ́ pọ̀lọpọ̀ àwọn àfa, èmi mọ̀ ọ̀nà ọ̀kan tó bàbá òní kọ̀rọ̀ kankan, Ọlọ́run ṣàforíjì fún mi. Bàbá òní kọ̀rọ̀.
Kódà àwa gan Bí bàbá bá ń wẹ̀ lọ́wọ́, tí wọ́n bá ní tani tani bàbá lè ní mò ń bọ̀.
Òní kọ́ńdú. Torí pé Bàbá wọn sọ fún mi pé Sunday, Sunday, wọ́n mọ Sunday, wọ́n jẹ́ wọ́n mọ tàn án.
Wàláhì, bàbá ò ní wọlé.
Wọ́n ní kó sáàfà kankan ẹ̀tú kankan, ẹ̀rọ ni wọ́n ń pa fún ọ. Ó fọlọ́ nǹkan lẹ́nu ìgbà. Kí ni sí ọ gan? Gbà tó sún mi dé wàhálà yẹn pọ̀ gẹ́gbà yẹn. Wọ́n ní bàbá ọgbọ́n ẹ̀mọ̀ ọmọ ẹni mo jẹ́ ẹ̀ wọ́n pè mí pé ẹ̀yin ẹ̀ mọ̀ ṣètò fún mi. Bàbá lè tó wo ló ń ṣe wọ́n mọ̀ ìgbà kó ṣètò kankan. Abbas ẹ ṣètò àwọn afa ẹ mọ̀ ṣàdúrà fún owó ìgbàdúrà rẹ̀ ọgbà ó sì gbà. Ọlọ́run bá tó di mí, ọlọ́mọ mi tó mọ̀ mi, gbogbo àwọn bàbá mi níbi ìlàyé Ọlọ́run àti tó dàgbà àti tó kéré, Ọlọ́run sí rárá pọ̀.
Àmín Allah, àmín Allah, àmín Allah, àmín Allah.
Àmín, àmín.
Torí bàbá yẹn, mo fi bàbá yẹn mo di ìbéèrè yẹn, mo fi gbìyà àwọn ará mi láwọn ibì kan, àwọn tó dùn mí lọ tí mo bá jà torí ẹni tó bá dùn mí lọ lèmi mo bá jà mi bá kò sẹ́ni tó lé ní pé ọ̀dọ́ mi fa wàhálà.
Olúwa bá mi kẹ́ bàbá mi rà bí Ọlọ́run. Olúwa bá mi kẹ́ bàbá mi rà bí Ọlọ́run. Bá mi kẹ́ bàbá mi.
Tí wọ́n sọ pé bàbá mi, bàbá mi mo sọ pé Àwọn àfáà mi mo ń bú bàbá tó ń tèmi.
Alájà ni mú ìdí torí kí
Wọ́n ní ọmọ Sunday bu ọmọ kiri yẹn, wọ́n mọ̀ bú bàbá.
Bá mi kẹ́ bàbá mi.
Àwọn ò ní dá wọn.
Tàbí Ọlọ́run.
Alájà ni mú ìdí ó torí ìyá ó máa bá mi kẹ́ bàbá mi.
Ràbí Ọlọ́run. Sí ọ̀rọ̀ Ọlọ́run bá kẹ́ bàbá, bàbá kẹ́ bàbá, Ọlọ́run bá dúró ti alájà. Ẹ jẹ àwọn ọmọ yín, ẹ jẹ àwọn ọmọ yín. Bàbá mi sọ̀rọ̀ kó tó kú, kó tó kú. Ó ní bàbá sí mọ́ ẹni délé wa mọ́.
Ẹnìkan ò ní wá wa mọ́.
Ẹnìkan ò ní wá wa mọ́. Wọn náà wà táwọn wá wà nílẹ̀ àsì, àwa tẹ̀ wá wà nílẹ̀ àsì mọ́, àwa débi náà tó tọ́ ààrẹ nìkan.
Allahu Akbar.
Tí bá fẹ́ wá dọ̀ bàbá, èrò kún bí ni páàkì ọkọ̀ tí n bá ti ń jábọ̀, ọmọ bàbá lè mi. Bàbá ò ní sàn ẹ ṣáàjẹ̀ ń da ló ń kọ́ kí ló fẹ́. Wọ́n ní wọ́n ní kí wọ́n kí wọ́n ní pé wọ́n lè fẹ́ sọ wá sí kan, mo fẹ́ wá bá yín bẹ̀. Bàbá ò ní ẹ kò burú, wá bá mi bẹ̀ tó lọ fẹ́ náà bá mi bẹ̀ mọ́ lọ. Gbogbo bí ó di bàbá mi wá ṣe wá sí, ó ní tá a bá ti sí mọ́, ẹnìkan ò ní wá wa mọ́.
Ẹnìkan ò ní wá wa mọ́.
Ó nítorí pé àwa tẹ̀ ń wá wá, àwa tí wọ́n ń wá wá náà là sí mọ́.
Allahu Akbar.
Ó lẹ́nu tó bá nífẹ̀ẹ́ wa nù wọn gẹ́gbà tá a bá kú ní wọ́n sọ pé ẹ̀sìn wọn sínú yàrá ń bí. Ó làwọn ọlọ́pàá ẹgbẹ́ wọn síta ló máa já máa rọ́ọ̀kù. Àjàní bàbá dáadáa, ó ti mú ètò ara ẹ̀, kò dẹ̀ pé rẹ̀ ní nǹkan kan. Bàbá ọ̀ka rẹ̀ kún kankan. Mo gba owó kan, bàbá ṣàdúrà fún mi ń bí báyìí. Kọ́lọ́ jẹ́ mi bàbá aláìtókè, kọ́lọ́ jẹ́ mi wọ́n gùn. Wọ́n wá bí ni bàbá tó kí omi ni mo dúró sí njọ́ yẹn. A fẹ́ lọ sólómi ni bàbá ń bọ̀, èmi ń bẹ́ lọ́ọ̀ kí n mọ bàbá. Mo ń bẹ́ lọ́ọ̀ tó mi ní pé mo fẹ́ mọ bàbá mi ti gbé lọ Àjàní kí n tó jáde láyé, kí bàbá náà tó kú, mo fẹ́ mọ bàbá náà kó n fẹ́ mọ Sunday. Nígbà tó lọ́wọ́ wa ṣe ń kó ń gẹ́, mo pàdé bàbá ń bí. Mo wá ní bàbá, mo ti fẹ́ mọ̀ ẹ́ ti pẹ́, mo dẹ̀ target kí n mọ̀ yín lọ́kàn lóṣogbo, òun gbé mi lọ. Ẹ wá síbi àwọn alálàsàlátù.
Ansarudeen.
Àwọn àsárùdé, ẹ wá sí wá sí. Wọ́n wá sọ pé bàbá nínú wá sí ń bẹ̀. Mo ti plan ara mi pé lẹ́ni yìí ni kò ní dọ̀là. Èmi dẹ̀ ti strong dáadáa báyìí, agbára ti wà láti súnmọ́ bàbá, kò sẹ́ni tó lè ní mọ́ súnmọ́ bàbá mi. Mo fẹ́ rí bàbá yẹn kí n lè fọ́ kàn kí n lè mọ́ lọ. N bá jókòó sórí àga, mo ń target bó mo ṣe gbé mi lọ nìyẹn. Aago 5 dájú mo jí ìjọba lè wá orí fọ́ mi lọ níbi ah nígbà tó lọ lásìkò tí tó ń jọ́ tí màá mọ bàbá olómi ń bí ni bàbá aláìtókè kọ́ ló ń jẹ́ kí bàbá aláìtókè ògùn aláìtókè òní bàbá amúdínà àbẹ̀jà ní Bello wọ́n bọ̀ wá ṣàdúrà fún mi. Yes, aláìtókè kí ló dé? Mo ní mo fẹ́ mọ bàbá yẹn ti pẹ́. Aláìtókè ilé wọn nù bẹ́ẹ̀ wọ́n bọ̀ ní ìsinmi. Ah, kódà mo níbi lọ́lé ní lọ, bàbá náà dé àwọn ajá bá sí náà wọ́n wá ṣàdúrà fún aláìtókè òtẹ̀, wọ́n fẹ́ mọ lọ. Wọ́n aláìtókè bàbá amúdínà Bello, bàbá ní ẹ̀hẹ́ bá mi ọmọ yìí tẹ́ ló fẹ́ mọ̀ yìí, bàbá lọ́mọ wo ní Sunday bọ́ ẹ̀wùdà ẹ ṣé wọn náà wojú báyìí lọ? Mo ní bẹ́ẹ̀ ni bàbá. Mo ní bàbá, ṣé mo ní fọwọ́ kàn yìí? Bàbá ní fọwọ́ kàn mi, mo dìmọ́ mi, dìmọ́ mi dáadáa, dìmọ́ mi dáadáa.
Allahu Akbar.
Níta níwájú ilé Aláàjì tó kí omi náà.
Níta wájú ilé Aláàjì Níbí báyìí mo wá dìmọ́ bàbá náà mi dúgá. Bàbá wa ní bàbá ẹ ṣàdúrà fún wọn sọ̀rọ̀ àǹdí báyìí, mo tó sàárín àwọn àbáyẹn sọ̀rọ̀ àǹdí, wọ́n ṣàdúrà fún bàbá ní wọ́n gbọ́ lé mi lórí, wọ́n ṣàdúrà wọ́n wá ṣàdúrà tán. Bàbá wa ní sọ ti kọ́lé sí Ìbàdàn? Wọ́n ní mo ti kọ́lé, bàbá mo ti kọ́lé sọ̀sọ̀ tó pọ̀, mo kọ́lé ó pọ̀ lóṣù. Bàbá ní ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ State ni. Wọ́n ní bẹ́ẹ̀ ni kò tí kọ́lé sọ̀rọ̀ state.
Ó kọ́lé sí ìgbà yẹn ló sì tìlú rẹ̀ ní yẹsà. Bàbá kásàdúrà fún kọ́lọ́ ń gbàdúrà rẹ̀ kọ́ra nígbà kọ́lọ́ ló kọ́. Wọ́n ṣàdúrà yẹn fún mi bá ló tó a month jáàmù owó kan fún mi ò dúró yẹn láyé mi, 500,000 yẹn.
US$500,000.
Bẹ́ẹ̀ni tó fún mi, bẹ́ẹ̀ni ẹsẹ̀ gbọ́ ẹ̀ fún mi wá gbàdọ̀ bàbá mi là bí mo ṣe ń bọ̀ direct ọ̀dọ̀ bàbá mi wà, wọ́n á fi hàn bàbá, wọ́n á ní bàbá àbúrò àti gbà bàbá bàbá mo kẹfẹ́ lọ́ra kẹ̀kẹ́ mo ti ń bẹ̀.
Mo ti ń bẹ̀ o.
Bàbá ní Abbas àti bàbá sáà envelope kan fún mi lẹ́ẹ̀kan kan wá 100,000 lọ́wọ́ hundred tuntun 1,000. Ní gbàgbé ní ìjáde láyé.
Allahu Akbar.
Bàbá gbà bá fi sọ́wọ́ àyè Sunday nisa mo fi kún ebi ló kó yẹn mo ní 500,000, mo fi 100,000 kún wọn. Wọ́n fi dúró ilé lọ́lọ́ fẹ́ kọ́ tọ́ba wa ná owó ìkan tí ọ̀ka bàbá mi sákọ̀lé mo bá sáré lọ sí sókà gbàgbàgbà, mo sáré wáyé ilẹ̀ tí mo kọ́kọ́ rí, wọ́n ní ìyá àjẹ̀bú kan bọ̀ rẹ̀ sí olóòrùn ilẹ̀ wọ́n tà fún mi. Gbogbo blọọkì mo yọ sórí ilẹ̀, mo yọ̀ ọ́dẹ fún yà yẹn, àwọn ń bẹ́ ńlẹ̀ wọ́n ní wọ́n mú lọ. Alájọ láti jẹ́ máa wálẹ̀ síbòmí, wọ́n bá tún wálẹ̀ mi. Ìgbà tí mo tún rí yẹn, ìyá kẹ́nà tó dé tó lóun lọ, ẹ̀ mo máa dáná ìyá yẹn ní bọ̀tí bá lè ra lẹ̀ mí fún wọn yọ̀ ọ́dẹ fún mi. Èló lẹ́yìn ilẹ̀ tẹ́ fẹ́ rí báyọ̀ ní 250,000, ẹgbàá 250 ẹ kó bí kiri bẹ́ẹ̀ 6 months kọ́lá kọ́lá yàrá wọn nàró lé yẹn pàápàá. Bàbá lọ́wọ́ bá mi sílẹ̀ yẹn 2012. Bàbá wa ní ilé ìtọ́kọ́ yìí ó tún kọ́ mi, tó tún gbélé lọ, ó tún kọ́ mi, ó tún kọ́, ó tún kọ́. Mo ní àmísà ọ gbàgbọ́ ni mo ní mo gbàgbọ́ bàbá mi, ó tún kọ́ bí a lọ tó 2 years ni kò tó wọ́n yẹ mo fi kọ́lé yìí tó wá ká mi wọ́n yẹn lọ́tọ́ 2014. Mo wá à ń bọ̀ láti kó ẹ̀ ń bọ̀ láti kó àti bàbá. Mo wá pè bàbá pé bàbá, mo fẹ́ kẹ́ yàrá mi kẹ́ kí mi. Bàbá ní Sunday ọ̀dà kòkòrò à ń bọ̀. Bàbá bá gbọ́dọ̀ mi wá, mo ní bàbá, ilé tí Peter ṣàdúrà ẹ jẹ́ ká dé sàlẹ̀ bẹ́ẹ̀. Bàbá ní Allahu Akbar. Nígbà bàbá rí ilé yẹn bí wọ́n ní kàmú fi kọ́lé yẹn, bàbá ní Allahu Akbar. Mo sọ fún wọn mọ́lẹ́ sọ bẹ́ẹ̀, bàbá kó kúnlẹ̀ fẹ́rẹ́tì. Bàbá ní kẹ́ gbọ́ lé mi lórí. Basit wà ń bẹ̀, everybody wà ń bẹ̀.
Gídádò.
Gídádò wà ń bẹ̀.
Haji Idris.
Haji Idris wà ń bẹ̀. Bàbá ní kí wọ́n tún gbọ́ lé mi lórí. Bàbá ní bá a ṣe mọ́ sí yẹn náà ní àtúnṣe ó tún kọ́ mi, èmi ló sì mọ kẹ́kọ̀ọ́ sí ní sí ọ tó ọgbà gbọ́ pé mi bàbá rẹ̀, èmi náà gbà bí ọmọ mi, èmi ni mo gbàdúrà fún bàbá ṣàdúrà kan tẹ̀pẹ́ ká mú owó àfà pé bàbá yóò fún ọ lówó kan bàbá tún mú owó tó ń bàbọ̀ lóde wá sí tó ń bọ̀.
Òde yá aláwọ̀ yá Kàrímù.
Mo ní bàbá, owó pé àṣàdúrà lè fún ọ mi. Mo ní bàbá, bàbá kí ló abá ṣe ẹjẹ lóde àjàbàjàbà bàbá bí kẹ́kẹ́ bá fi ẹrí kó.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bàbá.
Mọ́mí mi, ẹ jẹun pẹ́, ẹ jẹun ọmọ pẹ́pẹ́pẹ́ nísìnyí báyìí nísìnyí àwa náà ta wá ní nísìnyí bọ́lọ̀ ń bá fẹ́ kọ́dẹ̀ mi wá sí dáadáa, kò lè dàbí gba bàbá ń bẹ́ ń lé.
Bẹ́ẹ̀ni.
Bàbá ní àwa náà àwọn wa ń jojúmọ́, irọ́ là ń pa jojúmọ́ làwọn ọmọ wa kí irọ́ ni o. Bàbá mi ti sòdodo ọ̀rọ̀ pé àwa tẹ̀ ń wá wá náà là símọ́ o. Tẹ̀ wá ti wá mọ́ ẹ̀ lóde ní ọ̀nà tiwa mọ́ ẹ̀ ní rántí wa mọ́. Kódà pàápàá àwọn alágbára tó pé tí bàbá flash lásán ọmọ gbọ̀n bẹ́ẹ̀ bá pọ̀ wọn ní gbé fóònù yìí o. Ẹ wàá mọ̀kàn yín pé Ọlọ́run bá ọwọ́lá àgbẹ̀dẹ àti bàbá ṣe gbogbo ọmọ ọlọ́mọ àti wíwá tájọ́ ọmọ ọlọ́mọ yìí, kó jẹ́ kí àwọn ọmọ bàbá ó di president, wọ́n di governor, wọ́n di senator, wọ́n di minister. Àwọn ọmọ tí bàbá gẹ́gẹ́ tó jáde láti inú bàbá gẹ́gẹ́, kọ́nà gbé wọn ga, kí ó kọ bàbá Muyideen Ajani Bello kò tẹ̀ ní parí náà. Ọmọ gasi la fẹ́, ọmọ gasi ni o, ọmọ gasi ni o, ọmọ gasi ni o. Kẹ́mi yóò gùn dáadáa, kẹ́mi wá jẹ́ bàbá president àbí ìyá president, kẹ́ẹ̀dì ìyá gómìnà, kẹ́ẹ̀dì ìyá minister, kẹ́ẹ̀dì ìyá senator. Àdúrà lẹ́nu ọmọ síyá rẹ̀ àbí bàbá rẹ̀ náà ni pé Ọlọ́run jẹ́ rí yín pẹ́, torí pé òun náà fẹ́ pẹ́ láyé. Ọlọ́run jẹ́ rí yín pẹ́ mọ̀. Ẹ̀yin lẹ dọ́mọ̀ mi kalẹ̀ yìí.
Wàláì.
Ẹgbẹ́ mọ́ mi gan tí kékeré.
Kódà Tó ń ti.
Kódà tí n bá gbé pálí mọ́ mi fún ọ pé máa ń mọ̀ mi náà rè wọ́n lè kọ́ ẹgbọ́ra àti mọ́ mi àti là.
Wàláì. Wàláì.
Gbogbo everything ẹgbẹ́ mọ́ mi kan tí ì ṣe kékeré.
Wàláì.
Mọ́ mi náà kiri yóò ní gbèsè borí náà rè. Wọ́n mọ̀ bẹ́ẹ̀ pé màmá sálá jáde ní wọ́n mọ̀ ní Christian yóò borí. Bọ́lá ti dá yàrá yóò borí. Síkírà lórúkọ ẹ̀, mùsùlùmí ni bàbá mi lọ́fẹ̀ẹ́ lọ́sọ̀ sí Christian, wọ́n wá sọ di síra mọ́ mi sì gbà ẹ̀. So ẹ̀mí yóò gùn mọ́ mi, ìyá mi náà ní nísìnyí ẹ̀mí yóò gùn. Àní kankan la lè fún yín A sì lè wọ́n wá bí lójúmọ́ wọ́n tọ̀. Ọlọ́run bá tí ó pa yín mọ́ títí di àsìkò yìí, kọ́nà bá pa yín mọ́.
Àmín.
Yóò sì mọ sì kí àwọn ọmọ yín, yóò sì fi ọ̀rọ̀ kẹ́ bàbá wa náà. Ẹlẹ́dàá bàbá sì wà pẹ̀lú yín náà ni. A mọ̀ pé gbogbo yẹn náà ò lè rí bákan, ṣùgbọ́n tó Ọlọ́run bá tí ó jẹ́ kí bàbá ó dó tọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọlọ́mọ tó, Ọlọ́run bá yóò bá dó tàwọn tí náà, torí àwọn tí bàbá dó tì náà tí wọ́n ti dè náà ní ìsìn tó ti mínísítà tó ti di gbádàwó náà ní ìsìn.
Mélòó ní ọ̀ràn
Láti ìgbà tó ti sin bàbá, àrò pé kankan lè rántí kankan mọ́.
Mélòó?
Bẹ́ẹ̀ bá pè wọ́n, wọn ní gbé fóònù yín. Àwọn àdàgbà tí wọ́n ń gbé rẹ̀ wọ́n ìyá ìdílódé wọ́n yóò ń pè wá fún gbàgbé báyìí ṣe rí náà nìyẹn. Ẹ̀dá ìyẹn wá àìṣe àjọ̀nú, àìṣe ṣe màláìka, àìṣe kankan. Nígbà tó bá ní gbòó sàmálẹ̀ ẹ̀dá ń gàn mí nì, ẹ̀ ń tàn mí nì, gbòó sàmálẹ̀ ẹ̀ ń tàn mí nì, ẹ̀ bá sì ń tàn mí inú ọkàn ara tèmi.
Mi ò ní tara mi.
Mi sọ́sà kankan.
Mọ́tàn mi èso kọ.
Nígbà bàbá tó bí mi sọ́sà, bó ṣe lókun tó ní gbogbo ẹ̀ tó èmi ò rẹ̀ nílà táwọn bàbá mi ní ẹ wá ń pè mí ní òòsà, ẹ̀ ń tàn mí náà ni. Ọ̀dọ́ wa rẹ̀ ń tàn mí òòsà wà nílẹ̀ sà nínú ọkàn máa ní Ọlọ́run wọ́n lò sà ọlọ́lágbára jù lọ sáàmù gbà mí bó ṣe rí mi, gbà mí bó ṣe rí mi. Ọlọ́run ọba lọ́gbà mí bó ṣe rí mi, mo fi wà lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá mi kan fẹ́ dé mọ́. Wọ́n wà sí ìlú bàbá mi mọ́ ni wọ́n ń ronú wọ́n tó Ọlọ́run rí inú mi, ó sì rọ́kàn mi. Ìyá wọn sọ fún ẹ pé ìwọ tó bá bú mi, ìwọ ni Ọlọ́run mi ò kúkú ṣe kankan fún ẹ. Ọ̀gá ń bú mi náà ni ọkàn déédéé kan hétí mi láì ṣe kankan fún ẹ. Kí ló hétí mi fún?
Àbí?
Kí ni mo ṣe fún ẹ? Ìwọ tó dé ọ̀fẹ́ kí n dé mọ́ náà ní ìsìn, kí ni mo ṣe fún ọ? Kí ni dídé mi kò dí oore tiẹ̀ lọ́wọ́, àìdé mi kò dí tiẹ̀ lọ́wọ́. Kí lọ́wọ́ abẹ́ lọ́wọ́ kí mi náà ó dé kí n bàbà sídìí ẹrù mi fún? Bí n bá kẹ́rù mi lẹ̀ fún ọ ní lẹ́yìn sí, o ò lè débẹ̀.
O lè jogún ẹ̀.
O ò lè jẹ́ ẹ̀, o ò lè jogún mi, àwọn ọmọ mi ló ní. Kí wàá lọ́wọ́ ń gbàdúrà kí wọ́n dé fún kò dá bẹ́ẹ̀. Dídé mi tí ọba dẹ̀ tẹ Ọlọ́run nígbà tó Ọlọ́run ló dẹ̀ ní dé, Ọlọ́run náà ló lè bá jáde sí mi báwọn.
Àbí?
Torí pé dídé mi ní sí Ọlọ́run ló jẹ́ ń dé nígbà tó Ọlọ́run pàkàn mi Olúbàdàn bàbá mi dáadáa, Ọlọ́run ọba tó bá mi dá sí, tọ́lọ́run ló sábà bí àti lọ bẹ bàbá mi aṣáájú Bọ́lá Tinubu tí bàbá sì gbẹ́bẹ̀ mi
Olódò
Àbí?
tó sì ní mo bọ̀ nílé ló wà ní tiẹ̀ tó ń bínú. Wọ́n tó lè dá mi kúlẹ̀, tó lè dá mi gbà á lẹ̀, ọkàn wa ń bínú pé mọ́ọ̀dé kí wọ́n lọ ń bínú fún?
Kí n tiẹ̀?
Tó bá jẹ́ pé gbogbo lẹ́ọ̀lẹ̀ tó ti tà tó sì mọ̀ pé gbogbo ti dé yóò yíwọ́ náà ni, a lè mọ́ bọ́ dá sí káfí ọ̀lẹ̀.
Àbí wọ́n ta ọgbẹ́ lọ.
Ẹ pé wà kan tó wù tó mọ̀ pé tí n bá dé, wọ́n lè mẹ́jọ rẹ wá dọ̀ mi.
Àbí?
Wọ́n lè mẹ́jọ rẹ wá gẹ́gẹ́ bí ẹ̀mọ́ ọjọ́ wọn sáfìlẹ̀ ohun tí òfin yá dé fún náà nìyẹn.
Kásẹ̀ lọ lára rẹ̀.
Tó gbogbo ẹni tí wọ́n ń bẹ lọ́run pé ká mọ̀ dé, ẹ dákun, ẹ mọ̀ bínú, ẹ mọ̀ sí bẹ́ẹ̀, ẹ mọ̀ sí bẹ́ẹ̀, ẹ sá dákun àti dé.
Correct.
Ọlọ́run.
Mo lè ní sinmi.
Bàbá wa Ọlọ́run bá wa kẹ́.
Ọgbà fọlọ́ ni.
Àmín.
Ọlọ́run wa wọlá kíkẹ́ bàbá. Bàbá ti wà lọ́dọ̀ Ọlọ́run, bàbá ń rí wa, àwọn ò rí bàbá. Gbogbo àwọn tí ó wà ní ẹ̀mí bàbá láti mọ bẹ́lọ́run fún ilé ayé tá a wà yìí, kọ́lọ́n bá wa fi ìrántí bàbá wa Bọ́lá Ahmed Tinubu sí bàbá lọ́kàn, kọ́mọ bá bẹ́lọ́run fún kẹ́mi bàbá Tinubu yẹn ó gùn, kọ́lọ́n jẹ́ oúnjẹ ìjọba pẹ́, kọ́ jẹ́ dìgbà tó bá wù. Kọ́lọ́n wọlá wípé ó dùn ẹ̀mí nú, kọ́lọ́n tó bàbá Tinubu nú.
Àmín ya Allah.
Ọlọ́run ọba wọlá títóbi àti ìfẹ́ Bàbá Àjàní Bello tọ́lọ́ lọ nífẹ̀ẹ́ bàbá dáadáa, ọba ń jọ Jímọ̀ wo lórí burúkú tó ní bàbá rẹ̀ ọ̀dà wọ́n bẹ́ẹ̀ lọ́n kí bàbá rẹ̀ kú jọ́ pé ọ̀sẹ̀ gẹ́gẹ́ ọjọ́ Sátidé bàbá rẹ̀ ó kú lórí yóò burú.
Kó má fi ilẹ̀ fọ́tà mú.
Bàbá tiwa làjàní, bàbá tèmi ni bàbá Muyideen Àjàní tọrọ dá sí mi. Wọ́n tó bá sì bú bàbá Muyideen Bello Àjàní tó ń sọ pé orí rí bàbá rẹ̀ burú, bàbá rẹ̀ ọ̀dà lọ́dọ̀ Ọlọ́run, bàbá tiẹ̀ olórí ibú bàbá rẹ̀ tó dá lọ́dọ̀ Ọlọ́run, wọnú Ọlọ́run. Bàbá wa mi wá kú tọ́nu mo tó tún sọ tí ì ṣe rọ tí má parọ́ kọ́ lọ́n béèrè lọ́nà tó bàbá tó fún mi. Bàbá wa mi wá kú tọ́nu irú bàbá Muyideen sí mi, kọ́lọ́ jẹ́ bàbá yẹn ogun dáṣọ nígbà mi ti bá dùn mọ́ ọ́nrún ara mi pé irú àwọn bàbá wọlé sóni ká ń wárò mi wá síkú tọ́nu ká lè ní wọ kan tó wá jẹ́ nkẹ̀kẹ́ tó bá kà kiri bẹ́ẹ̀ lọ́n kí mọ́ dé tó jẹ́ pé dídé tèmi gẹ́ ló ṣàǹfààní fún ọ gan.
Fùlùfùlù jẹ́rọ. Tí ó máa táwọn ọ̀ràn tó ti dá.
Àtọ́ ọ̀ràn ẹ̀wòrì tó ti dá èmi gẹ́ lè bọ́ parí ẹ̀ ọwọ́ à ń bínú kí mọ́.
Kò sí ní bọ́, kò ní bọ́ nú ọ̀ràn tó dá òun lẹ́yìn.
Gbà tó ti wá ń bẹ lọ́hùn pé kí mọ́ dé yẹn, mi fi ọ sí kóòtù Ọlọ́run. Èmi ò ní ṣépè fún gbogbo ẹni tẹ́ ń bẹ lọ́hùn kí mọ́ dé ẹ̀yin Ọlọ́run.
Àwọn Ọlọ́run.
Èmi ò ní ṣépè, mi ò sì ní súre, ṣùgbọ́n mo fi sọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ tí àwọn tí mo dẹ̀ dé tí wọ́n dùn, Ọlọ́run bá tó láyé tó lọ́run yóò jẹ́ mi yóò dùn kalẹ̀ ní.
Àmín.
Wọ́n dùn pé Ìgbòho ti dín sílé ilé rẹ̀. Ọlọ́run ṣe Ọlọ́run bá yóò jẹ́ káyé kí ni yóò dùn kalẹ̀ ní. Bàbá mi Bọ́lá Tinubu, bàbá mi Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run nípa yín o.
Ẹ sàmí o.
Ọlọ́run nínú mi sí yín o, Ọlọ́run nípa yín o. Bàbá mi Olúbàdàn
Rasheed Adéwọ̀lú Ládọjà.
Sẹ́nitọ́ Governor Àkànmú Adéwọ̀lú.
Arusawan.
Arusawa Ọládọjà kẹkẹkẹ. Bàbá yẹn ló ti wọ̀ tó mo ní bàbá.
Àmín.
Àṣẹ Ọlọ́run tí ó ní dúró pẹ̀lú bàbá àsọmọ tó ń gbé mi lọ. Ọlọ́mọ pé tí wàhálà yẹn bá dé mi lẹ́nu kankan tí ó yọ mí. Ilẹ̀ bàbá gbọ́dé tó lè mọ sáré kiri tẹ́mọ bí wọn bá fẹ́ gbọ́ tẹ́mọ bú ọ tẹ́mọ tó wà ó ti kú. Àṣọ Ọlọ́run mọ̀ mọ̀ paládọjà mọ́ fún mi pé fọkàn ẹ balẹ̀ sáwọn kó ń bẹ sábòrò ilé tó ń sin wọn àwọn ará ọjọ́ òní kọ́ ọjọ́ ọ̀la rẹ tó lọ dáhùn tó gbára bàbá rẹ òní ká bàbá tó kù fún ọjọ́ bọ̀ yẹn bí ẹ̀ náà Ládọjà. Ọlọ́run wa ló Ládọjà àpapọ̀ gbogbo ọba ilẹ̀ Yorùbá, àwọn bàbá Olúgbọ́n Olúgbọ́n bí bá pe bàbá yàrá méjì, bàbá tí bá parọ́ kọ́ ló ń béèrè, tí bá pe bàbá Olúgbọ́n la bàbá tí wọ́n ń parọ́ ni.
Kódà.
Ẹ mọ dá mi tí bá ti ń parọ́ ní àbá.
Kọ́ọ̀lì yẹn ò ní tí ì délẹ̀.
Tí n bá ń fúláṣì bàbá Olúgbọ́n yẹn báyìí, tí fúláṣì yẹn bá ṣe para tí mo fóònù yẹn ọ̀gbọ́dọ̀ tí ì dùn tí bàbá yẹn ò fi gbé sọ́dẹ̀ màá ní àkàbèsí pẹ́pẹ́ sà sọ wà ókè, màá ní mo wà fún bàbá mi, mo ní kí n gbóhùn náà ni mọ́lẹ̀ ẹlẹ́ni tí n bá fẹ́ pè é lóògùn, mo lè pè é gbé. Mo wá rí pé mo wá ń tẹ̀sí à tó pè mí lọ́la lóògùn náà, mo gbé àníkọ́sá wà lálàáfíà àwọn bàbá kan nìyẹn.
Bọ́lá Ahmed Tinubu, ẹ bẹ̀rù Ọlọ́run o. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ bẹ̀rù Ọlọ́run o. Bàbá Kọ́lá Olóòtú, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀rí tó ń lọ, ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀ tí ẹ̀ gbọ́n kankan, bẹ́ẹ̀ ni pé ó ti gé tiyín lọ, bí ẹni pàṣàkẹ́ ni yín. Bàbá Kọ́lá Olóòtú, ẹ ò Minister of Information, ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀ gbọ́n kankan. Sunday Ìgbòho, ah! Ó dẹ̀ wá sọ di pé ẹjọ́ tó wà níwájú ìjọba ń sìn ó kọjá ẹjọ́ bàbá tọ̀ síbẹ̀. Tinubu, wetin dey happen? What dey go dey go? Kí ló ń ṣẹlẹ̀ náà? Kí ló ń ṣẹlẹ̀? Àwọn èèyàn ti ní BP o, high blood pressure ti wà nílùú nísìnyí o. Ha! Yorùbáwùyí lórúkọ mi, mò ń sọ tèmi fún yín o. Ta ni wèrè tó ń rojọ́? Ta ni wèrè tó ń rojọ́? Wèrè rè o, wèrè rè o, wèrè wèrè rè o, wèrè. Continue, continue. Bandit. Ẹ asa kini assassin. Ẹ jẹ́ sọ Yorùbá. Bandit. Èyà èyà, abẹ́rẹ́ Ọlọ́run yóò dùn akọ ìyá ọ̀rọ̀ mi yàn ni. Èyà, wọ́n lọ ta wọ́n ń gòrò nìjẹ́ kan ráyè rẹ̀ dà tẹ́lẹ̀. Assassin. A ní ẹ sọ Yorùbá. Bandit. Èyà. Followers. Ó ṣe ó ṣe ó ṣe the trait. Ẹ ìyá tó wọ ẹnu fún wa. Ó yá, Sunday Igboho. Ta ni wèrè tó ń rojọ́? Kò tónú. Ó ṣe ìyá àgbòrò.
Wèrè kalẹ̀? Tálẹ́ tó ṣọ́gbà wèrè kalẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣí ọgbà wèrè, tẹ́ ẹ̀ mú kọ́kọ́rọ́ dání, mo fọlọ́run ọba abẹ̀yìn, tẹ́ bá ti fẹ́ jáde, ẹ máa tì wọ́n mọ́nú ilé o, torí ara ìyónípàrágà ìyára wọn wèrè ni. Mo rò bí ẹ rí ṣéènì ọrùn ẹ̀, bóyá mú ṣètò yẹ fi fún ọrùn, ṣéènì yẹn gan ti ń ṣòkì ẹ̀, òun náà fẹ́ ṣò ipò òun wà ń bẹ̀. Ẹni tó ń sọ̀rọ̀ tó ń wẹ́nu sẹ́gbẹ̀ẹ́ níbo ọ̀gá ọlọ́mọlẹ́ńbẹ̀ kò sẹ́t máa mọ́kàn, ta ló mọ̀ yàrá ìjà ẹ̀ rí? Ta ni wọ́? Èmi mo ní mo máa ń jẹ́ gèlè mọ́rí òye tí wọ́n á jọ wèrè báyìí. Níbo lẹ ti wá gan? Ta ni wèrè tó ń rojọ́? Ẹ̀yẹ́ tó wà níwájú Tinubu nísìn, ó kọjá rádaràdá tẹ̀ ń ṣe yẹn. Bílẹ̀ Yorùbá ṣe máa da tó máa tòrò làwa ń sáré lọ́wọ́lọ́wọ́. Sunday Igboho gbọ́ nánà, kò gbọ́ nǹkan kan mọ́láàdì kó ń ṣiṣẹ́ lọ ni. Àwọn èèyàn dẹ̀ ń rí confirmento tójú akátá bá wá léwó sẹ́nu ẹ̀dìyẹ ló yẹ tí yín ló yẹ ká ti gbọ́. Ìyá mẹ́pàrágà ẹ ti fà nǹkan yó, ta ló ń tà fún yín nígbó? Sunday Igboho illiterate ló yẹ ẹ sọ nǹkan mi, ó ń tàn lọ́rọ̀ Síkírá. Àwọn Yorùbá ò gbọ́ nǹkan kan, wọ́n ti gé tí wọ́n lọ. Àbí kílẹ̀ ni mo sọ? Ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn ń fẹ́ láti sáà tíya. Ayé ò gbọ́ nánà, àwọn ọ̀gbọ́n tẹ̀ ń sọ. Akànbí ọmọ olódò dẹ ó ti fàdùsá mọ́ra, wọ́n jọ ń ṣiṣẹ́ ni, wọ́n jọ ń fọlẹ̀ Yorùbá mọ́ ni. Ẹ̀rọ àwọn tó kó fún un yẹn máa gbọ́. Bàbá Gébú máa sọ̀rọ̀, Minister of Information, Bàbá Gébú, Bàbá Gébú Kọ́lé Olóòtú, èyí wá sọ̀rọ̀ ayé di Minister of Information. Any small thing, èyí lè máa gbé bọ́ọ̀tà. Ọ̀rọ̀ yín ti sú mi, ọ̀rọ̀ yín ti sú mi. Bàbá Gébú wọ́n sọ̀rọ̀ báyìí, wọ́n mú wọn sọ́wọ́ ni. Ọ̀rẹ́ tí bàbá Gébú sọ́wọ́ ń ṣe pé bàbá Gébú náà ó ti maintain. Wọ́n kọ́ ń ṣe Sunday Igboho ẹ̀ kínní kan Adams, wọ́n ń yọ síra wọn tẹ́lẹ̀ ẹ pé wọ́n ti dúró sórí ọwọ́ wọn sọ́dọ̀ Sunday Igboho. Báyìí ṣe rí nìyẹn. Everybody lè fẹ́ bá jà. Eléyìí sọ̀rọ̀, ẹ ti mú hàn, tọ̀hún sọ̀rọ̀, ẹ ti mú hàn, eléyìí sọ̀rọ̀, ẹ ti mú hàn, ẹ mú àwọn èèyàn hàn hàn hàn. Ṣé Yorùbá ni yín ṣá? Ṣe ṣó pé Yorùbá ni yín nínú ẹgbẹ́kẹ́gbẹ́ tẹ̀ ń ṣe yẹn? Ṣó pé Yorùbá ni yín? Ẹ mú àwọn èèyàn sọ́wọ́, everybody wá ń sá fún yín. Ẹ àwọn ìyá mi nílùú òkè, wọ́n ní ẹni bá lè bínú ẹ pé kó mọ́ ṣiṣẹ́ mọ́, torí iṣẹ́ tó fogún ọdún ṣe, ìṣẹ́jú kan ààbọ̀ ní òkòdà sí kànga. Ọlọ́run sọ wá pẹ̀lú inú bíbí láti pé wọ́n wọ̀nyí lépè. Èyí náà wàá farúgbó ara rẹ̀ mọ́, bóyá ẹ gbó ni ẹ lè má dàgbà, ẹ wá fi ń wọ́ ẹnu lórí íńtánẹ́ẹ̀tì. Sàyẹn ìgbèrè èrè ìkèlè ṣe kínní kàwé mi, ẹ̀yìn ẹ̀yẹ APC, ìyá Odùduwà, ìyá Oòduà kọ́, ìyá Ọ̀rànmíyàn ni ìyá Oòduà kọ́. Ẹ ṣe jẹ́ ìyá Ṣàngó Olúkòso. Kí ló ń ṣe yín gangan? Ẹ pé àrètí yín rò, no champion forever. Ló fẹ́ gbowó, ẹ̀bẹ́ yìí náà gbowó lọ́wọ́ Jonathan. Àbí iṣẹ́ wo lè ṣe fún Jonathan? No, mo béèrè, iṣẹ́ wo lè ṣe fún Jonathan? Owó contract tẹgbà, kí ló dà yín pọ̀ pẹ̀lú Jonathan? Ó di politician yín, ó di politician. Kéde máa káwọn èèyàn ní gúgúmù ẹ wèrèrè o, wèrèrè o, wèrè tẹ bá ń gbọ́ wèrèrè o, ta ló ní wèrèrè o, wèrè? Ọkùnrin jáde, obìnrin jáde, ọmọ kan náà mo post ẹ̀ ń jọ ọmọ tó yẹ kó wà ní school, òun náà bẹ́ẹ̀ ta ẹ ẹ Sunday Igboho ọ̀ ń sọ̀rọ̀ sí ẹ̀ náà lẹ́nu. Nǹkan ti ṣe yín o, nǹkan ti ṣe yín o. Àdìsá, bó o ṣe sọ̀rọ̀, ṣé o mọ̀ pọ̀ fáwọn èèyàn ní BP? Ó wá gbájúmọ́ bí àwọn bí Nàìjíríà yìí wọ́n ṣe máa da yẹn ló gbájúmọ́. O ò tán ring light, wọn máa tó fẹ́ pé ó yá, ẹ sọ̀rọ̀. Owó ti bẹ́ẹ̀ ni pé ò tiẹ̀ gbọ́ tó ń sọ, o dẹ̀ fèsì inú igbó pẹ̀lú àwọn agbésùn, o dẹ̀ ń flush wọn, o ò dẹ̀ wà distracted. Wọ ọmọkùnrin náà pé májà sọ láì, o ò dẹ̀ wà distracted. Ṣó dáa? Gbogbo distraction tí wọ́n pàṣẹ sí ẹ, ó lọ bá bandit, àtẹ̀dúpẹ́ bandit kò lọ sọ́dọ̀ bandit, ọ̀dọ̀ bandit ló lọ. Gbogbo distraction yẹn, o dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pò gbọ́, o dẹ̀ pé sínú. Tinubu náà, òun náà wá ń fún ẹ support, ó wá ń fún ẹ support, ara wa ní wọ́n, òun náà ó ń fún ẹ support back to back, kó DSS fún ẹ, kó sójà fún ẹ, kó ọlọ́pàá fún ẹ.
Lẹ́ni tó mojú Ògún ló máa ń pa bìnírè. Tinubu tí wáyé pé wọ́n lọ mojú Ògún, ó ní máa pa bìnírè nìṣó, wọ́n náà wá ń pa bìyẹn lọ. Àwọn kan, ah, iṣẹ́ ẹ máa check BP yín o. Ẹ ó gbà kẹ́ máa check BP yín. Ẹ gbọ́dọ̀ máa check BP yín. Ṣé Tinubu tẹ̀ ń wò yẹn, ọmọ burúkú ọ̀kan làbí Àkànbí máa sọ pé ó smart, ó smart ni. Ẹ Sunday Igboho ẹ lè máa yìnbọn fún wa látẹ̀yìn. Ṣé Tinubu ò gbọ́? Ó gbọ́ pé oníkàlùkù ń break record ni. Nígbà tó OPC jáde láyé Àgbẹ̀kọ̀yà, ṣé Àgbẹ̀kọ̀yà ni kò OPC má jáde? Ṣé wọ́n tẹ̀yìn rì on? Go ahead. Èyí ẹ gbá lọ́tún, kémi gbá lọ́sì, kọkùnrin rédíò, kóbìnrin péjò, kéjò ṣáà ti má lọ ni, kí lẹ́yìn bá ṣáà ti ṣe é gbé fún wa ni. Àgbẹ̀kọ̀yà gbà yín mọ́ra, wọ́n kọ orúkọ wọn sínú ìwé ìtàn. Ìró ẹkùn dé, OPC bẹ̀rẹ̀ sí ní fọ̀gbẹ́ sára. Tó máa wò di yín, tó máa wò fùrọ̀ gbogbo yín bẹ̀ ti wà, ẹ máa yàgbẹ́ háàdì ni. Kò sí tó máa túnṣe kòtò nínú yín tẹ̀tí àtobìnrin yín, ìgbẹ́ olómi láti wà nínú pátá yín. Ìtọ́ bá tún wá jẹ bọ̀ọ̀lì nínú yín, gbẹ́ ó máa lé ní ìgbẹ́ kúlíkúlí bí ìgbẹ́ ewúrẹ́, ìgbẹ́ bọ̀tọ̀bọ̀tọ̀ bí ìgbẹ́ màálù, ìgbẹ́ fàáfò bí ìgbẹ́ ẹṣin, gbogbo ló máa wà lábẹ́ yín. Ẹ̀yin ṣe rádaràda bí àdìrẹ ẹlẹ́kọ̀ọ́ kìíní kan, illiterate ni. Ẹgbẹ́ yìí tẹ̀yìn tẹ̀ ń wo wọ̀wọ́ wọn, Yorùbá original, wọ́n ní illiterate ní Sunday Igboho. Ṣé ẹ gbọ́ nánà bí táwọn Yorùbá gba délé ọ̀rọ̀ pẹ̀lú Sunday Igboho nísìn, ṣe ni kẹsàn wípé ó bàyà yín sùn? Wọn ò gbọ́ o. Abẹ́ ẹ gbọ́, ẹ gbọ́, àwọn Yorùbá ò gbọ́. Ẹni tó náà bá fẹ́ lọ́mọ èèyàn ń fẹ́. Èyí náà wá bọ́ tẹ wá jágèlè mọ́ rí bí mo ní mò ń jágèlè mọ́ rí, tọ̀dọ̀ yìí tún wọ́ọ̀sì. Ẹ wá mú ṣèní wá fún yẹn mọ́rùn kankan kan, ẹ wọ kọ́lọ́kọlọ́ aṣọ. Ṣáwọn ọmọ yín gbọ́dọ̀ rí fídíò tẹ ṣe ládùúgbò gbogbo nǹkan tó ń lọ nílùú kàtẹ́ní pàgágà náà lẹ mú ìrọsí ojú lásán ò ṣe wèrè. Ẹ wá ń rọ ẹnu àwọn atẹni wá tẹ tàtẹ lè wọ ẹnu bí ṣe wà, mo lè wọ ẹnu, mo lè wọ sí anywhere. Bẹ̀tí tó kàn kọ́ ní nísìn, Tinubu ò gbọ́ nánà, Sunday Igboho gbọ́ wa ń pa. Wọ́n ti in conjunction pàtí DSS, MSS, RSS, gbogbo SSS ó kóra wọn ni. Bàbá Gébú, Minister of Information, ẹ wá gbẹnu sí máìkì àná fún wa ní information lọ́wọ́. Bàbá Gébú ó sọ̀rọ̀ díẹ̀, bá ń bàbá Gébú sọ́wọ́ ni. Èrè kílẹ̀ ẹ̀ tẹ́ bá ń jà káàkiri yẹn, èrè kílẹ̀ máa ń rí bẹ̀? Ẹni pé èrè kílẹ̀ máa ń pẹ́, ẹ máa jà kiri, ìbílẹ̀ jà, bílẹ̀ jà, bílẹ̀ láyé pé wọ́n wọ̀nyí ní igi ewédú lórí, wọ́n wọ̀nyí lépè ni. Ọmọ tán lára ọmọ tí ń jẹrí. Ìyá Oòduà, Oòduà, ṣé oògùn ọ̀fẹ́, ṣé lóògùn ọ̀fẹ́ lọ́mọ lọ́fẹ́ yìí náà, tàbí wèrè ọ̀fẹ́ tó ẹjọ́ wèrè lẹ́jọ́ èyí tẹ̀ wò ṣó yẹ gbọ́dọ̀ rẹ tí bá rẹ́rìn tí bá mú yín sọ́wọ́. Kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ ṣe? Ẹ fẹ́ súnmọ́ wájú, ẹ fẹ́ máa wò ó lọ. Ẹ lẹ níkà àkálò ló ń rojọ́ báyìí. Ẹ ti like show yìí? Ṣé ẹ ti tẹ́ thumb up lórí show yìí? Ẹ ti kọ comment sí comment section? Ṣé ẹ ti share ẹ? Ẹ bẹ̀rù Ọlọ́run o. Tí Tinubu wà bẹ̀rù Ọlọ́run, tí Sunday Igboho bẹ̀rù Ọlọ́run, tí bàbá Gébò, bàbá Kọ́lá Olóòtú, tí wọ́n bẹ̀rù Ọlọ́run, Yorùbá Wuyi fans, ẹ bẹ̀rù Ọlọ́run o. Èyí ní 16th of July 2026, ọjọ́ 16 oṣù keje ọdún 2026. Àkálò ló ń bá yín rojọ́. Ẹ dẹ̀ fẹ́ sùn, ẹ dẹ̀ fẹ́ sùn, ẹ fẹ́ sùn mọ́wájú, ẹ fẹ́ máa wò lọ, ẹ fẹ́ máa wò lọ torí Ọlọ́run. Gbọ́ fans mi, mo fà yín lé àwọn yóò dùn àlọ́wọ́. Ẹni bá mi tẹ thumb up lórí show yìí, tí ò bá mi like show, tí ò bá mi share, tí ò kọ comment bíi 500 sí comment section, oh, yóò dùn àdìmọ́ àdẹ̀ sí kọ́lé olóòtú ya ẹgbẹ́nu sí mike èrè níyà ẹ̀ ní tiẹ̀ mọ́kó tó jọ. Ẹ jẹ́ agbọ́n lẹ́nu bàbá Gébú, the information minister. Yorùbá Wuyì lórúkọ mi. Wàhálà ó ń dùn, ṣé kó máa lọ bẹ́ẹ̀? Yorùbá Wuyi fans, ẹ ní àmẹ́bọ̀, wọ́n ti ganu kalẹ̀. Ṣé kó máa lọ bẹ́ẹ̀? Kó máa lọ bẹ́ẹ̀? Àgbọ̀n kankan. Bàbá Gébú, ẹ fún alẹ́.
Ọmọ aládìíkù o.
Ah, kábíyèsí bàbá.
Sunday Igboho.
Kẹgbẹ́ bàbá, kẹgbẹ́ bàbá.
Mo lóò pè mí lóru àná bó ṣe ń wọ̀ Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni bàbá mi, bẹ́ẹ̀ ni bàbá mi.
Ó ti lọ ọbọ̀ ọ̀bọ̀mọjẹ́.
Kábíyèsí bàbá.
Àyùlọ àyùbọ̀.
Ọ̀rọ̀ content rẹ̀ yìí, ọmọ mèlú títí.
Content.
Kẹgbẹ́ bàbá.
Ọ̀rọ̀ drama tẹ́ ń fly drone yìí, ọmọ mi gbogbo òlú títí.
Ọlọ́run ló máa ń ṣe bẹ́ẹ̀.
Ẹ yá yá yánú gbòòrò, ẹ tún lọ lè yánú gbó.
Kábíyèsí bàbá, kábíyèsí bàbá.
Dákun, fún un lábọ̀ díẹ̀, fún un lábọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe lọ ẹ, èyí tí ò ní pa security lára ni o. Gẹ́gẹ́ bó ṣe sọ fún mi.
Ọlọ́run ò ní jẹ́ kí ó bàjẹ́ fún yín sà.
Àmì Ọlọ́run.
Ẹ mo dẹ̀ kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé tí wọ́n ń dúró tì wá, tí wọ́n ń ṣàdúrà lọ́tún lọ́sì. Ọlọ́run bá tó láyé tọ́lọ̀ kò ní jẹ́ ká bọ́wọ́ àwọn ajínigbé àdẹ̀ní sírì tọmọtọmọ.
Àmín náà.
Ọlọ́run bá tó láyé tọ́lọ̀ á bá mi dúró ti gbogbo Yorùbá, ogun ò ní kó wa lọ́lẹ̀ Yorùbá.
Àmì o, àmì o.
Èmi kàn gbìyànjú nǹkan tágbára mi kẹ̀ká láti pé káàbọ̀ wà náà ni. So wọ́n bá ti pè mí ńgbà míì, irú tí tọ́yà ṣẹ̀ṣẹ̀ rescue lókè òsì ìjẹta, rescue àwọn ẹ̀ akún Ìbàdàn ní ìjẹta mọ́júmọ́ àná.
Yàtọ̀ fún tàwọn principal àtàwọn ọmọ iléèwé torí ire o, ẹ tún ti.
Yàtọ̀ fún gbogbo yẹn, after àtọ́lọ́hún tọ́lọ́hún gbé wa borí lórí gbogbo yẹn tán náà tó pè mí kan jí àwọn kan gbé lókè
Iṣẹ́ ń lọ. Ọkàn wọn bẹ̀rẹ̀ wọn rojọ́.
Lókè èrò.
So bí mo tún ṣe bẹ́ẹ̀ ni.
Àwọn mélòó?
Tún ṣe tẹná, àwọn méjì ni wọ́n jí gbé.
Ẹ sì gbà wọ́n lẹ̀?
Bí mo lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Pẹ̀lú àwọn ọlọ́pàá àtàwọn sọ́jà tí ń bọ́ ọ ṣiṣẹ́.
Àtàwọn ọlọ́pàá RRT, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, pẹ̀lú àwọn ọlọ́pàá RRT, àwọn ọlọ́pàá RRT ó tẹ̀lé àwọn tó bí 15.
Sí èsè pé ọwọ́ àjọ àgbáyé ti wà nínú ìrìn àjò rẹ̀ yìí, torí pẹ̀lú tó ń kó lẹ́yìn ọba àyàn lẹ́rù.
Ká dúpẹ́ fọlọ́run, ká dúpẹ́ fún bàbá Bọ́lá Ahmed Tinubu, bàbá ẹ̀mí ọ̀, bàbá fẹ́ràn Yorùbá tó pọ̀.
Àjọ Nàìjíríà ni, kì í ṣàjọ àgbáyé.
Àjọ Nàìjíríà ni, àjọ bàbá Tinubu ni.
Àjọ bàbá Tinubu ni.
Bàbá gbé IG lóru gbà mí, ọwọ́ kan bí wọ́n pọ̀ láago kan òru wọn gbé.
Ọsọ bẹ́ẹ̀.
Full support àti director of SS ni o, àti civil officer, gbogbo wọn, gbogbo àwọn security officer ẹ̀ náà dúró tán pé àlàáfíà gbọ́dọ̀ wà ní Nàìjíríà, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá wa yìí, torí pé ilẹ̀ Yorùbá nìkan náà ló kù tí ó ní ìfọ̀kànbalẹ̀.
Mo gbọ́ nǹkan kan.
Ìgbà kékeré wọn pè yẹn.
Mo gbọ́ nǹkan kan, wọ́n ní ìtẹ̀yìn fi ń ya nǹkan nù gbó, drone tẹ́ ń lò yẹn kìí ṣe drone tí a fi ń ya fíìmù, wọ́n ní tàwọn ológun ni.
Rárá o.
Wọ́n ní ti ń gbọ́ sátáláìtì ni drone yẹn ń lò, wọ́n ní ń ṣiṣẹ́ pẹ̀lú sátáláìtì ni.
Bẹ́ẹ̀ ni, àwọn náà gbé fún wa, gọ́ọ̀mẹ̀ntì náà ló fún wa pé ká mọ̀.
Kábíyèsí Olódùmarè.
Ká lè mọ̀ mọ̀ rìn, ká mọ̀ mọ̀ bọ́ síbi tí ó yẹ ká bọ́ sí.
Àwọn professional.
Wọ́n tó ń control drone yẹn, Amẹ́ríkà ló ti wá.
Ọ̀tán ṣúgà já.
Amẹ́ríkà ló ti wá.
Ẹnu rẹ ló fi sọ yìí, kọ́mọ̀bà dàbí àpọ́pọ̀ pé bàbá Kọ́lá Olóòtú lè pọ́n nǹkan jù.
Kẹgbẹ́ sà, kẹgbẹ́ bàbá.
Ó ní bàbá mi lálẹ́ ẹjọ́ tá à ń sọ̀rọ̀, ó ní bàbá mi, ẹ wo ẹnu lẹ̀ kẹ́ ẹ wo ẹnu ọkọ̀, lọ́wọ́ gbé fídíò, lọ́wọ́ ya gbogbo bàtálíọ̀nù sọ́jà tọlọ́pàá tí ẹ kó tì ọ́, ọwọ́ ya gbogbo mọ́tò lọ́nù gbó bẹ̀rẹ̀ bẹ̀mọ́dé ha.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan wá ń rojọ́.
Ó sì ní.
Mo ní láìpẹ́ láì jìnnà, mo ní àwọn ọmọ yẹn ọlọ́wọ́ sì ni wọ́n ní rírí láìpẹ́.
Ọ̀sọ́ bẹ́ẹ̀, ìjọ tó dá, ó ní ọjọ́ tó dá, ìyẹn ló fún mi confidence tí mo fi sọ̀rọ̀ lórí rédíò ńgbà mọ sọ́njọ́ Sunday pé kó tó di Sunday tí ń bọ̀, pẹ̀lú ògbó Ọlọ́run, ń múròyìn ayọ̀ wá báyìí.
Àwọn ọmọ yẹn jẹ́ ní rírí.
Ọ̀sọ́ bẹ́ẹ̀ fún mi, ẹ ìfẹ́ dá déètì tó dá ni.
Yes sir.
Ó sì sọ wọn dánú bodè ibi tó ní à ń wà náà, wọ́n mú wọn mọ́ bá a bá ní ká fojú sùnùkùn.
Ó kọjá bẹ́ẹ̀ o.
Bá ṣé.
Ìjọba Nàìjíríà ṣiṣẹ́, pàápàá jùlọ wàláì. Mo ń sọ pé àwọn bàbá yìí o, bàbá Tinubu ò sùn lórí ìrìn àjò àwọn àìdí gbogbo ò sùn. Bàbá yóò mú un parọ́ ni.
Àwọn aráàlú kan máa ń sọ nǹkan kan pé.
Olóògbé àwọn gbé fóònù náà ni pé àwọn gbogbo ọ̀nà gbogbo ntọ́lọ́ máa fi lágbára, àwọn gbọ́dọ̀ káwọn ọmọ yẹn jáde sẹ́. Wọ́n gbọ́dọ̀ dàbí àwọn ọmọ síbọ̀kì. Àkọ́kọ́ fọlọ́run.
Adúpẹ́.
Torí wọn tó ń ṣe fún Jonathan gbà ẹ̀, mo tún sọ.
Ẹ bá wa dúpẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ ṣe fún bàbá.
Wọ́n fẹ́ járáǹkì ìjọba bàbá.
Jẹ́bi bàbá Tinubu yìí kù fún wa dáadáa.
Èyí ò ní pé àwọn ọmọ tí wọ́n kọ́ yẹn.
Mo dẹ̀ fi ń dá yín lójú bàbá. Ẹ rí i pé níjọba bàbá Tinubu yìí ní ogun bandits yóò dókun pátápátá pátápátá. Èmi ni mo mọ nǹkan tí mò ń rí.
Ó fi ń dáwọn èèyàn lójú bẹ́ẹ̀.
Tí bàbá Tinubu ń bẹ́ẹ̀ ni mo sọ, mo fọlọ́ ń búra.
Ogun bandit ó dópin.
Níjọba bàbá Tinubu yìí, ogun bandits ó dópin pátápátá. Ẹ rí i pé gbogbo ẹ tí ó ti ń ṣe kulẹ̀ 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 báyìí.
Ìwọ ń sọ pé ó ní ọsàn kankan lálẹ́ àná, ó ní pẹ̀lú ògùn ọlọ́ngbà tí ó bá dá àwọn àsìkò kan, ó ní bẹ́ẹ̀ yẹn bá fẹ́ lọ roko rẹ̀ láago 1 òru, ó ní yóò mọ mọ́kọ́ àtàdá kò ní sí kí ló ń ṣe ń bẹ̀ o.
Kẹ́kọ̀ọ́ níṣẹ̀lẹ̀.
Níjọba bàbá Tinubu yìí láti Ọlọ́run.
Níjọba bàbá Tinubu yìí náà.
Wọ́n fẹ́ fi distract wa lórí.
Ọlọ́run ló máa rè
Ẹ bí wọ́n ṣe wí, bí wọ́n ṣe wí.
Ṣe ti ń lọ pẹ̀lú DSS ní o, sójà ní o, director of IG, gbogbo wọn pẹ̀lú plan tí wọ́n ní lẹ́tọ̀ọ́ àwọn nǹkan security náà ti nílẹ̀ o, tẹ̀mí fojú rí tí mo dẹ̀ confirm tí bàbá Tinubu dẹ̀ ti ṣètò gidi síbẹ̀.
Ọ̀dà, mo fẹ́ sọ nǹkan kan.
Jẹ́ bandit mọ́ láìpẹ́ yìí.
Bí wọ́n ṣe sọ̀rọ̀ yìí, àwọn kan mọ̀ sọ pé kiri bí arrangement mọ̀ ni pé ó yẹ kájọ àgbáyé ó ṣèwádìí lórí àwọn ọmọ.
Ẹni tó sọ pé arrangement nìyẹn, bí kò fẹ́ evidence ẹ̀ lẹ̀. State tó sọ pé
Wọ́n láwọn tí a pa wọ́n ní àrí fídíò rẹ̀. Wọ́n láwọn ọmọ tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n ní a pa, àrí fídíò rẹ̀. Àwọn tí wọ́n ní a kó àwọn mẹ́jọ yẹn wọ́n.
Tá a bá ń fi ọ̀pọ̀lọpọ̀ fídíò síta, wọ́n ò ní ṣé wọ́n yẹ kó máa fi irú fídíò yẹn síta. Kan bẹ tó bá jẹ́ pé tá a bá release ẹ̀, wọ́n máa sọ di tribalism pé ẹ kìnnìkan kìnnìkan, ó yẹ kó yé ju mo ṣe sọ síta náà. Èmi mọ̀ dọ́dọ̀ Ọlọ́run pé ìjọba bàbá Tinubu lógun bandit ó dópin.
Kábíyèsí Olódùmarè.
Burúkú lẹ tó lè sọ pé bàbá Tinubu ló arrange ẹ̀. Olórí burúkú ló máa sọ pé federal government ló arrange.
Àdìsá fàájà.
Òde òde pẹ̀lú ọ̀rọ̀ rẹ o, òde pẹ̀lú ọ̀rọ̀ rẹ o, ó ti tó bá wọn.
Òdodo ọ̀rọ̀ ni mo ń sọ fún yẹn náà. Wẹ́ẹ̀ tí yẹn máa jókòó tó lè máa ronú pé federal government ló arrange pé kán lọ jí àwọn school àwọn kéékèèké.
Ẹ kálukú ní kálukú ẹ̀.
Kí ni wọ́n bá lè ṣe? Kí ni wọ́n bá lè ṣe? Ṣé kí wọ́n lè fi yìn wọ́n ní, àbí kí sáwọn àwọn kéékèèké tó ń jí gbé sáwọn náà fẹ́ dìbò fún wọn ni? Àwọn yóò ní ẹ wọn sọ pé wọ́n jẹ́ àwọn àgbàlagbà gbé, àwọn kéékèèké náà jí gbé. Federal government máa wá sọ pé kán lọ jọ fún kí ni? Tẹ́ bá ní ẹni tó bá ní ọ̀pọ̀lọpọ̀ yẹn kó ronú pé bàbá Tinubu lọ arrange irú nǹkan báyẹn, wèrè yẹn ló lè ronú irú yẹn báyẹn náà.
Ah, ọ̀dà ọ̀dà ọ̀dà.
Mímọ̀ dọ́dọ̀ Ọlọ́run pé ọwọ́ bá àwọn tó ṣiṣẹ́ yẹn, ọwọ́ bá àwọn ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ó ju bí mo ṣe rò lọ.
Ọwọ́ bá àwọn ju bẹ́ẹ̀ ṣe rò lọ, yóò bá ń bẹ́nu wọn pàápàá.
Ó ti tán, má sọ nǹkan kan mọ́. Òde o, òde o, ìdí ẹ máa wí pa ọ̀rọ̀ rẹ nu, mọ́tà sì rí ìdánwò, mọ́tà sì rí ìdánwò.
Padà fàájà, níbo ni mo ti pàdé ọmọkùnrin?
Láti inú gbọ́ agéjù.
Olóyè, bí mo ti pàdé yín nìkan sí ẹ̀ mọ́.
Bàbá mi, mo dé o.
Ọjà sọlá, kí ló tó wá fà sí
Ẹ̀gbọ́n wìrìwìrì lẹ́nu mi. Ṣé ẹ gbọ́ pé mo tún ti lọ rè é já àwọn èèyàn méjì gbà àtàwọn ọlọ́pàá lẹ́yìn tí wọ́n pa àwọn tíṣà àtàwọn
Ọmọ ajá gèlè mórí. Tí Yorùbá wuyì, ọmọ àròjọ òfò. Ẹjọ́ àgbákò tí ò ní bá wọn sáyé jọ mi.
àti gbogbo àwọn ọmọléèwé tí wọ́n gbà wọ́n lẹ̀. Àtúntì lọ já èèyàn méjì gbà lọ́wọ́ àwọn ajínigbé. Èyí tí ń sọ fún wa wípé tó bá jẹ́ pé content náà ni Sunday Igboho ń yà, content yẹn ń tó aráàlú lára o. Ìjọba mú ọgbọ́n àwọn ẹni tí ò kàwé, wọ́n fi kún ọgbọ́n ọ̀mọ̀wé, wọ́n papọ̀ mọ́ intelligence. Èmi á fi rí àwọn tí wọ́n gbé àwọn tíṣà àtàwọn principal tí wọ́n fi rí wọn mú bí ẹ ṣe tú gbogbo wọn lẹ̀.
Ṣé màálù máa ń pa màálù?
Lọ́wọ́ ìjọba àpapọ̀ kò tí ẹ̀ sọ nǹkan kan papà ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣé òun tá a fọ́ fún fèrè ní fèrè fọ̀ jáde ní àbí bó ṣe rí lára principal gbàrà tí principal tí a sì gbé
Màálù máa ń pa màálù ni? Olóyè, ẹ wò, ní Kwara State yẹn, èyàn ti mẹ̀lẹ́ ń bẹ̀ Ẹsẹ̀ tí máa mọ́ For now. Báwọn Fúlàní ni wọ́n ní Kwara ni.
Mi ń kọ́ ọmọ mi
Bí Yorùbá ló ní Kwara ni.
Pé èèyàn wá wo pé wọ́n ya ìwọ tó lọ ń sọ ló tó ń rántí mọ́tò.
Ọjọ́ ń bọ̀ lÓlúwa. Kí ni mo sọ?
Àṣẹ mọ́tò rẹ̀ ní kọ́kọ́ kó àwọn èèyàn sí kí wọ́n tó kó wọn dójú gbó, wọ́n ti á sun mọ́tò rẹ̀.
Ọjọ́ ń bọ̀. Òun lolúwa wí. Ẹ ká kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọ̀gbẹ́ni.
Nígbà táyé rí i pé atẹ́gùn ọ̀rọ̀ mọ́tò lè máa dà yá láàmú tí ọ̀bá rí mọ́tò rẹ̀ bí ìgbọ̀n méke bá sọ ẹ̀yìn kínní worowóró òṣèré rẹ̀ nù.
Nígbà tí ìyàwó Olúrẹ̀mí Ó tó kẹ́rù sá.
Ń pé Bèbí mi ń kọ́ o, bàtà mi ń kọ́ o.
Ó tó kólówó ẹ̀wà.
Senator Sharafadeen Alli tí ó fẹ́ gbégbá gómìnà nínú ẹgbẹ́ àsíá ẹgbẹ́ APC ló bá lọ já mọ́tò kan àjá àbàdàn.
Lẹ́yìn àwọn olóṣèlú Nàìjíríà.
Ó níyà má o má ronú lọ bẹ̀ mọ́, mọ́tò ní mọ́tò tuntun ní fìdí mọ́tò rẹ̀.
A rí ilé kan dúró pápá Orí ibùlé.
Kò pẹ́ kò jìnnà làwọn èèyàn lọ ń kí wọn lọ síbítù.
Nítorí tí Ìyà ń jẹ àwọn Security.
Kábíyèsí Ṣọ̀ún ọba Ògbómọ̀ṣọ́, ọba Àjàgbọ́mọ̀gbọ́n létí ọba gbọ́kùnyìnbọn ọdẹ Sákírá Elémele ọlọ kí wọn ní hospital, ó sì ṣàdúrà fún wọn.
Àgbàdo Sunday Igboho bá wa dá sí mẹ́ta, gbogbo ẹ̀ wálẹ̀ díẹ̀ díẹ̀. Táwọn ọmọ ológun tí ọba Tinubu sílẹ̀kùn fún
Ọ̀pẹ́ kò jìnnà tí wọ́n kúrò lọ́sibítù, wọ́n wá kó wọn àwọn sọ́jà àtọlọ́pàá àti DSS, wọ́n wá lọ hand over wọn lé gómìnà lọ́wọ́.
Ẹrú wọn. Ẹ yí wọn ẹ tẹ̀ wọ́n tẹ̀kùtẹ̀.
Gómìnà promise àwọn nǹkan tó dáa lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n gbé yìí, wọ́n sì bá wọn sọ̀rọ̀.
Ẹ sọ orí wọn kàbà, ẹ rún wọn mọ́ gidi. Ẹ ṣe kíní yẹn fún ẹ káyé wọn lábà.
Gómìnà dùn. Ẹ má gbàgbé pé nínú ìṣẹ̀lẹ̀ yìí, odidi tíṣà méjì lọ sí i.
Wọ́n lábà skẹ́ṣì. Wọ́n lè máa ní wá lára. Káwọn má lè lọ sílé ìwé.
Wọ́n pa kan lálákọ̀ọ́kọ́ tí wọ́n dùn tí gbogbo èèyàn wò báyìí.
Káwọn má lè dúró nílùú, ẹ gbé wọn lóko, ẹ gbé wọn lé, ẹ gbé wọn nígbà, ẹ gbé wọn láwọ̀.
Àṣẹ wọ́n tún dùn kan behind the camera tẹ́nìkan kan ò rí. Ó di méjì báwọn.
Ó yá, ó yá.
Ẹ mọ́ gbàgbé pé nínú ìṣẹ̀lẹ̀ yìí, ọ̀gá sọ́jà oníràwọ̀ lọ sí i.
Tó lórí ológun náà dẹ̀ sọ wípé ìwọ tó bá kọ̀, tó bá pàdé àwọn tó bá ṣe kíní yẹn
Ẹ mọ́ gbàgbé pé kì í ṣe sọ́jà ẹyọ kan ló kú o.
Ẹ mọ́ gbàgbé pé kìí ṣe sọ́jà nìkan ló kó àwọn ọdẹ tó bá lọ́rùn wá o.
Ó ní ìdájọ́ tó máa ṣe fágbésùmọ̀mí làwọn Àwọn ọmọ ológun ìgbà yẹn náà kì í pé wọn wọn fẹ́ wọn lágbára.
Ẹ mọ́ gbàgbé pé àwọn Àmọ̀tẹ́kùn agbọ́pàwọn náà fara ìṣẹ̀lẹ̀ ọ̀hún.
Ṣùgbọ́n àwọn alára bí tó ṣẹlẹ̀ ní Kwara ló ṣẹlẹ̀ ní Nàìjíríà ń gbà yẹn, màálù kì í pa màálù.
Bọ́bá wá rí bó ṣe rí yìí, Sunday Igboho bá wa sọ̀rọ̀.
Wọn ò fẹ́ wọn àwọn ológun, wọ́n dè wọ́n lọ́wọ́ dání.
Ó ti dé, ó ṣeé ṣe kó bá wa sọ̀rọ̀ láàárọ̀ yìí.
Táwọn kan bá wá pẹ́ pàpà, wọn náà wọ́n repent, wọ́n á kó wọn sínú ọmọ ológun.
Next step tó fẹ́ gbé yóò sọ fún wa.
Àwọn máa fún wọn ní information níta.
Ṣé gbogbo ń tà ń wò nínú gbọ́ táwọn Sunday Igboho ń ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe drone tí wọ́n fly drone.
Gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Náà máa fún àwọn agbésùnmọ̀mí ẹgbẹ́ wọn.
Ṣé erémọdé tí wọ́n pè ní content ni àbí drama?
Ṣùgbọ́n nísìnyí, Tinubu ní kò sí nǹkan tó jọmọ́.
Àṣeyọrí wo làwọn Sunday Igboho ti ṣe?
Ìlú tí wàá ń dàbí ìlú ò dá. Ṣé ìlú máa padà dá àbí ìlú ò ní padà dá?
Ìṣọwọ́sowọ́pọ̀ àwọn ọlọ́pàá àtàwọn sọ́jà tí wọ́n kó ti Sunday Igboho, bó ló ṣe lágbára bẹ́ẹ̀?
Ṣé ti Kwara yẹn?
Ṣé ẹ gbọ́ rí pé àkọ́jọ́dé ọjà àgbẹ̀ kan lọ nú igbó, ìjọba àpapọ̀ wá kó ọlọ́pàá àti sọ́jà, wọ́n kó tẹ̀lé kí wọ́n máa bá àṣẹ.
Tó bá yá àwọn ọmọ Kwara, wọ́n padà dìde. Wọ́n gbèjà ara wọn.
Àwọn Hilux gbàngbàngbà bíi 22 tí ń tẹ̀lé Sunday Igboho pẹ̀lú mọ́tò ambulance tí a fi ń tọ́jú àwọn èèyàn tí nǹkan kan bá ṣèṣe lójú ogun.
Wọ́n máa pa àwọn olè dìde gbèjà ara wọn. Alálẹ̀ tó tẹ̀lé Kwara dó. Wọ́n padà dìde. Kinní kan náà ló máa kinní kan tó máa mú kinní kan dání tó máa di kinní kan.
Ṣé owó Sunday Igboho náà ló tó bẹ́ẹ̀ ni àbí agbára ìjọba àpapọ̀ ti wà ńbẹ̀?
Over 30 ọba ló ti sá kúrò
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní tí wọ́n bá dá ọlọ́pàá state police ilẹ̀ ọlọ́fi kíjọba fi yọ wọ́n àtẹsẹ̀ níbẹ̀.
Tí wọn ò lè wọ̀lú mọ́. Wọ́n ti sá lọ dànù dànù. Wọ́n ní kí ẹkùn má wá sí Kwara.
Kìí ṣe pé kí wọ́n wá sọ pé kí state police kó tún máa gbàṣẹ lọ́wọ́ IG àpapọ̀ kó máa bá wọn tó wípé state lágbára láti dá ọlọ́pàá state ẹ̀ lẹ̀.
Irú ẹkùn kọ́. Kí lorúkọ irú anaconda wọ́n máa lò ní Kwara. Tinubu, iṣẹ́.
Gbèsè báwọn ní Àmọ̀tẹ́kùn, àwọn kan ró wọn lágbára ni wọ́n ti jẹ tírénì.
Ẹ kú fọmọ ènìyàn ṣe. Ìjọba wa kú
Kí lẹ rí sọ̀rọ̀ yẹn? Ǹjẹ́ àti ẹ̀ ní ìdí state police gan, kí la fẹ́ fi state police ṣe níbi etí ebi ti pa gbogbo èèyàn káàkiri?
Tó bá ṣẹlẹ̀ gangan ní ìsìn Mi bá yẹ wà ń bẹ̀ ń sìn, tẹ́ ń gbìyànjú, tẹ́ ń sapá yín ní kò dá.
Owó tá a tó máa fi jẹun tí wọ́n fi kó rẹsì wọlé, tí wọ́n fi kó iṣu wọlé, kó gàrí wọlé, ẹ̀ tún ti máa lọ lè dá state police lẹ̀.
Àti kùdùsì fún Mo kí ẹ̀ bá mi.
Ojú tẹ̀yìn bá fi wò ó, gbogbo ẹ̀ lẹ́ẹ̀dá sí ẹ̀.
Ìgbòho ṣe. Ọmọ Ìgbòho mọ̀ rẹ́, ọmọ òkúta, ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé kan ṣe mí dábọ̀dábọ̀, ìkan ṣe mí máa rọra, ìkan ní sọmọ òkúta mẹ́ta ní ọmọ abẹ́rẹ́ whatever, ìkan nígbà tó mọ̀ Ìgbòho kí ló wá Ìgbòho mọ̀ rẹ fún alo Google Map ni. Ọmọ Yorùbá, ṣe rí àwọn wèrè tó ń sọ̀rọ̀ yìí, àwọn máa fi wọ́n pa ṣáyó lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tó táyè bá wà, a fẹ́ sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ nípa wọn. A fẹ́ kọ́ mọ̀ wípé ẹjọ́ tó wà níwájú ìjọba ó kọjá ẹjọ́ pàpà tọ̀ síbẹ̀. Ohun tó wà níwájú Tinubu àti Sunday ọmọ Aládìkún lọ́wọ́ yìí ó kọjá rádaràda táwọn ń ṣe. Ta ló ráyè gbadìyẹ sìn? Ta ló ráyè ẹjọ́ òfò tẹ́ ẹ̀ ń rò? Ẹ wá jágèlè mọ́rí bí Yorùbá wuyì mi, mo ní máa ń jágèlè mọ́rí tọ̀dọ̀ mi, ó tún fẹ́ẹ́ bẹ́tà tọ̀dọ̀ yín. Ẹ wá ń rojọ́ ọ̀yà, ẹ ń rojọ́ òfò. Èló lè ra dìríkà ráìsì tó yẹ kó wọ́n tó bẹ́ẹ̀ pàtàgbé òrókò lọ? Èló lè ra dìríkà ẹ̀wà tó yẹ kó wọ́n tó bẹ́ẹ̀? Àgbè òrókò lọ. Wọ́n ń kẹ́wà wọlé, wọ́n fi sìmẹ́ǹtì po ẹ̀wà, wọ́n kó rẹsì wọlé, wọ́n da gánmọ́lé sí, wọ́n á dó màálù tán, wọ́n kó wá fún wa ní South West. Màálù táwọn ò lè jẹ o, wọ́n á ní ká bẹ̀rẹ̀ sí ní jẹ. Ṣáwọ̀ àwọn ò lè sin màálù? Ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ yín kọ́lé, ẹ̀ ń jìṣò, ẹ wá ń rojọ́ òfò, ẹ̀ ń rojọ́ ọ̀yà, ẹ̀ ń rojọ́ àdánù. Ìlara tó ń bá yín jà yìí, ìlara tó ń bá yín jà yìí, ẹ̀ ló ń bá wọn jà. Ìlara, ìlara ló ń bá wọn jà. Ìlara, ẹ pé kí ló ń bá wọn jà? Ìlara, ìlara ló ń bá wọn jà. Ìlara burúkú ló ń bá yín jà. Ṣé wá rí bí tí Sunday Igboho dé yìí, mẹ́tàlá yín ò lè gbé wálẹ̀ o. Ẹni pé tó àwọn Yorùbá tẹ̀ ń wò yìí, wọn ò gbọ́ nǹkan kan, wọn mọ̀ pé ń sọ wọn. Èmi ò rí kẹ́ni Sunday Igboho dò yá yín. Ah, ó wọ́n ní kẹ́ni kí n máa dà á pè kẹ́ni Sunday Igboho bá yá yín sùn. Yorùbá ò gbọ́ because àárín tó ń ṣe, àárín tó ń ṣe, ó ń support ó tí bá pẹ́. Tinubu is a smart man. Àwọn èèyàn máa ń wò pé kí ló ti máa ń sọ bẹ́ẹ̀. Sunday Igboho, gbogbo fídíò tẹ́nu gbé jáde, ó lè máa yìnbọn fún Tinubu, ó lè máa yìnbọn fún Tinubu. Ṣé Tinubu sọ pé òun ò rí fídíò yẹn? Ó rí, ó rí. Ètò ọmọdé bá gbàgbé ọ̀rọ̀ àná, kò ní rẹ́nìkan àbá ṣeré.
Ifun tí àgbàlagbà bá gbàgbé ọ̀rọ̀ àná, kò ní rẹ́nìkan àbá ṣeré. Nǹkan kọ́ lèèyàn máa ń ṣe tó máa fi ń break record. Àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n break record. Ẹ̀mọ́ náà, Àmọ̀tẹ́kùn, àwọn kí àwọn kọ́kọ́ dé yìí, wọ́n break record gbà tó OPC dé. Wọ́n gbà yín mọ́ra. Kí ló máa ń pè wọ́n? Tó bá rántí, wọn bá mi kọ sí comment section. Mi ti gbàgbé àwọn tó wà nígbà yẹn tó ń jàjàgbara fúnlẹ̀ Yorùbá. Irú ẹkùn dé, OPC ní kò sí tó jọ. Ẹ̀yin náà ti kọ. Kí náà máa ń kọ? Kí náà máa ń kọ? Ẹ mọ̀, ẹ ti kọ ìtàn kalẹ̀. Nígbà tí irú ẹkùn dé, Sunday Adéyẹmọ Ìgbòho ṣáà dìde, wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá kalẹ̀. Onítànàdì, oníkèéta ní onílara. Èyí náà ti kọ orúkọ yín sínú ìwé ìtàn. Ẹ̀rọ ayé yín lóde, ẹ lè parọ́ pọ̀. Sunday Igboho ń pè ní jọ́ kínní àná, ẹ kájọ ṣe ẹ, bàbá wa ń lọ wájú, bàbá ń bọ̀ lẹ́yìn, bàbá wa lọ́wọ́ sí, bàbá wa ṣe gbá, bàbá wa ṣàwo. Ṣèbí ẹ mú ẹ ń gara nígbà yẹn, ẹ ń gara àbí? Ẹ̀yin tèmi, ṣé lọ́wọ́ Sunday Igboho lè lọ bẹ́ anybody? Ìgbà yẹn náà, ó kàn fi ó ń fún yín ní respect pé síwájú òun dé kínní ni o, 50 jọ ní gbogbo wa o, ṣùgbọ́n ó ń fún yín ní respect pé ẹ síwájú òun bọ́ síta pé nípa ìjàjàgbara kínní kan kínní kan. Ẹ jẹ́ kó máa fún yín ní respect. Ṣé ẹ lè gba respect yẹn mọ́ nísìn? Ẹ tí pọ̀ tó, ẹ lọ pọ̀ sí wa, ẹ lọ jáde sí wa, kí ó túbọ̀ wá bí èbú. Ẹ fẹ́ kéku Yorùbá ò rí tiyín o. Àmọ́ pẹ́ ń sọ̀rọ̀ àwọn alára kà oníradàradà, ọkùnrin bọ́ta, obìnrin bọ́ta, ọmọ kékeré yín, ọmọ kan náà mo post ẹ̀ tó ń bólé Sunday Igboho, ọmọ tó yẹ kó wà ní school. Ẹ ti fòṣì kọ́, àbẹ́ ẹ ti fòṣì kọ́. Yóò dùà, yóò dùà kọ́. Ìyá Ọ̀rànmíyàn ni